Ariwo kékeré kọ́ ló sọ káàkiri orílẹ̀-èdè yìí lónìí, ọjọ́ 23 oṣù keje ọdún 2023, nígbà tí àṣírí tú pé Gómìnà Sanwó-Olú, Babájídé Sanwó-Olú tìpínlẹ̀ Èkó, ó pàṣẹ pé kí wọ́n yọ̀ǹda mílíọ̀nù 61 náírà, ₦61 million, fún iléeṣẹ́ ìgbókùú kan, OTS Funeral Limited, láti sìnkú àwọn ọ̀dọ́ 103, 103, tí wọ́n fi ẹ̀mí wọn ṣòfò lásìkò ìwọ́de EndSARS ti inú oṣù kẹwàá ọdún 2020. Ẹ rántí pé lógúnjọ́ oṣù kẹwàá ọdún 2023, 2020, ìyún the 20th of October 2020, ìní ariwo ńlá sọ káàkiri àgbáyé nígbà tí wọ́n ní àwọn sójà wọ́n ṣíná fún àwọn ọ̀dọ́ tí wọ́n ń ṣe ìwọ́de láti fòpin sí ìwàkiwà àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí tí wọ́n pè ní EndSARS lágbègbè Lekki Tollgate ní ìpínlẹ̀ Èkó, tí wọ́n sì náà fi ọ̀pọ̀ ẹ̀mí àwọn ọ̀dọ́ wọ́n fi ṣòfò. Lásìkò náà, pẹ̀lú báwọn ọ̀dọ́ ṣe ní ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ làwọn sójà fi ẹ̀mí wọn ṣòfò lọ́jọ́ náà, níṣe ni ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí lábẹ́ ajagunfẹ̀yìntì Muhammadu Buhari náà ní ẹyọ ẹnìkan kan ṣoṣo kò kú lásìkò náà. Kódà, ìjọba ìpínlẹ̀ Èkó náà ní wọn kò pa ẹnikẹ́ni nígbà náà, tí wọ́n sì ń sọ pé tí wọ́n bá mọ̀ pé ẹnikẹ́ni kú, kí wọ́n jẹ́ kí àwọn rí àwọn òkú wọn tàbí káwọn ẹbí àwọn tó kú náà kí wọ́n jáde síta. Látìgbà náà, ọ̀rọ̀ náà ti ń di awuyewuye táwọn ọ̀dọ́ ń sọ pé àwọn rí tí wọ́n pa àwọn ará àwọn rẹpẹtẹ, ṣùgbọ́n tíjọba ń sọ pé wọn kò pa ẹyọ ẹnìkan débi pé wọ́n á pààyàn rẹpẹtẹ. Kódà, mínísítà fún ọ̀rọ̀ ìròyìn lórílẹ̀‐èdè ńgbà náà, Alhaji Lai Mohammed, ó pe ìṣẹ̀lẹ̀ náà ní massacre without body, ìyẹn pé ìfẹ̀míṣòfò tí kò sí ẹyọ òkú ẹnìkankan níbẹ̀. Ṣá o, lọ́jọ́ Sunday òní ìlàríwó ńlá máa sọ nígbà tí àṣírí ìwé tíjọba ìpínlẹ̀ Èkó tí wọ́n kọ sí iléeṣẹ́ OTS Funeral láti sọ pé kí wọ́n lọ sin ìkú àwọn ọ̀dọ́ náà, ìyẹn ọ̀dọ́ 63 tí wọ́n pa lásìkò EndSARS. Nínú ìwé tí ìwé ìròyìn orí ẹ̀rọ ayélujára kan rí, ìyẹn People's Gazette, èyí tó tẹ̀ wọ́n lọ́wọ́ tí wọ́n fi síta, ńlá àṣírí ti tú pé ìjọba ìpínlẹ̀ Èkó ló kó òkú àwọn ọ̀dọ́ náà pamọ́ láti bí ọdún 3 sẹ́yìn, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ pàṣẹ pé kí wọ́n lọ sìnkú wọn ní bòńkẹ́lẹ́, ìyẹn mass burial. Kódà, mílíọ̀nù 61 náírà ní Sanwó-Olú ló buwọ́lù láti fi sìnkú náà. Bó tilẹ̀ jẹ́ pé ariwo ńlá ti sọ lórí ìṣẹ̀lẹ̀ yìí, táwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi ọ̀rọ̀ burúkú sí ìjọba ìpínlẹ̀ Èkó pé àṣírí tí wọ́n ń bò ń ló ti padà tú yìí o. Ṣùgbọ́n o, ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n ti ń sọ pé kò sóòótọ́ ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ náà. Kódà, akọ̀wé ìròyìn gómìnà ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Gbóyèga Àkọsílẹ̀, ń ló fi àtẹ̀jáde náà síta, tó sì ń sọ pé ọ̀rọ̀ kò rí bí wọ́n ṣe ń rí, bí wọ́n ṣe ń rò ó, àti pé ayédèrú ní ìwé náà. Ṣùgbọ́n o, títí dàsìkò yìí, ariwo ńlá sì ń sọ níta lórí àṣírí tó tú yìí, táwọn èèyàn sì ń sọ pé bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan ìní òótọ́ yóò bá.